You know, there's speculation. All we hear on the media is what we just analyze on. You understand? Because there were speculations before that Naomi and Ashley, they were always fighting in the palace. If maybe I'm the only one that heard it, I bet many of you too heard it. And that, in fact, the king used to go and reconcile them. But the person that messaged me on two, the reason why the person messaged me and gave me comprehensive story was basically to let me know that no, contrary to what I said on my page, Naomi and Ashley, they were very good friends. In fact, Ashley used to go into their chamber to even go and wine and dine with them. And Naomi and Ashley and Naomi's mother, they didn't fall out. That they were really good mother-child relationship. You understand? Orogun relationship. But even when Naomi went to Akure, left the palace, that Ashley was the one begging her to come back. But that Ashley Odale, it's in the voice note, that Ashley Odale, to an extent that Ashley played game and trick with Naomi. Even when Ashley was planning to wed, she did not inform. You know, after Ashley don't pack comot, you know, she then, I be after Naomi don't pack on, Ashley started planning wedding. You know, she liked that seat. She loved it that Naomi left. That's what that person said. She liked it. So she now started planning. That Ashley didn't know that King was going to marry 25 people. But oh, balaboni o. Even Miriam God didn't know. Gbogbo Adérónkẹ́ tó wá wọlé yẹn, ṣe tó bí all those things that King now did yamayama yẹn, Ọlọ́run ní jẹ́ kó bá wá ṣe yamayama o. That they didn't expect all of them. He messed all of them up ni o. Then she said, the king and Ashley, sorry, oh, they didn't, or Ashley come wá similar, the king and Naomi, that they are still very much in contact. He is yet to divorce her. And that there's contemplation on her coming back at one point. But Naomi now was shocked when she now said seeing that the king started marrying different people. They said Naomi was contemplating coming back to the palace. But that the king messed up. He did my, me, I get voice note. If kó bá kó gbogbo wa lọ sí police station tí wọ́n fẹ́ serve ara wọn paper, èmi máa gbé voice note jáde ni. Èmi á gbé. In fact, they told me, the person said that Naomi's mom, maybe is the place the woman must have abused me, abi, because they said, oh, me oh mom, I don't even care. Ẹni tó bá bú mi, Ọlọ́run á bú. Ẹni tó bá bú mi, Ọlọ́run ò ní bú. So the person, they now said that Naomi's, the woman, that is a Naomi's mom, that she's the one that is vocal. She's the one that is, you understand, but that Naomi is very reserved. You know, I don't know all these people. That she's very reserved, that Kokinde, she doesn't talk too much. That Tadenikawo, the king purposely did not sell you. Kábíyèsí wọ́n sọ pé ni o. So Tadenikawo was the king called first thing in the morning. King even said, gan, how this amebo that we are doing now? Did you send them to tell us? Because báwo la wa náà ṣe gbọ́? If you truly called, you know that's where the king too should use his brain, no. Torí ọ̀rọ̀ yìí ó ń já síbì kan o. Kábíyèsí, ẹ ṣe eré o. Ẹ tètè tó kíní yìí o. Torí they now say that Kábíyèsí called Mama Tadenikawo, that I should not worry that he didn't put Tadenikawo, that he is protecting Tadenikawo from all this, they say man, woman, olórí. Torí mi mọ reason tí wọ́n ṣe ní man, woman, olórí. I don't know why they say man, woman, olórí. I don't understand. Only Bobrisky ló ń jẹ́ man, woman. I don't know why they come dey call others man, woman now. Torí mi ìgbọ́rú ẹ̀ rí látijọ́ tí mo ti délé ayé. Tàtàwà kábíyèsí marry man, woman. Ṣé kò ń ṣàrífín nìyẹn báyìí kábíyèsí? Ta ni man, woman tẹ́yìn náà fẹ́ tí wọ́n wá ń sọ pé man, woman? Èhó Ọọ̀ni of Ilé-Ifẹ̀. So kábíyèsí, that's how they now said that they poison wọ́n ní wọ́n ti That even after she now wedded, Ashley now started calling Naomi. Then Naomi refused to pick. I have the voice notes. That Naomi refused to pay ọ̀dàlẹ̀ ní Ashley. Ashley never told her pé òun fẹ́ ṣe wedding pẹ̀lú kábíyèsí. Mo wá ní, ah, how can they say that? Ṣebí Naomi met Ashley in the house. I didn't answer the writer, the sender of the voice note. So torí mi ò lè wá jẹ́, I didn't put my voice note of. I remember that day I only put my voice note of thank you very much, God bless you, I appreciate. Ó tán o. Because I don't want Kábíyèsí to see my voice now and say, hey, this is Yeye Kudi's voice. Then they will carry us to police station. Àwa lọ máa wíjọ́. Èmi ò rẹ́jọ́ tí ń fẹ́ wí o. Kábíyèsí, ṣé ń gbọ́ mi? The part I played there is that mo gbọ́ sí. When I now heard about it, I now saw it on the social media. Pé one woman with her full chest now sakulaya and saying it, and I said, ah, this matter, is it true? Because for them to be saying it with confidence like this, that's why I brought it for Ashley. Because people will be hating on Ashley. Because I was saying it, Kabiyesi, you remember. Remember, please, Kabiyesi, watch my chat that I did for you 2 weeks ago. I said, what is happening that your body chemistry is not jolly jolly with Ashley? Pé, oh, call for concern. What is happening? And I've heard it before somewhere that, and I see a lot of people typing on the, hey, she's the one that chased Naomi, she's the one that chased Naomi. Okay, if she's not the one that chased Naomi, if it is simple that she was there, Naomi went, and she even begged Naomi to come back. Naomi said no, Ofarida. Why is it now that they are now saying that she is the cause? She's the one that just. Ẹ máa gbọ́ o. Torí kábíyèsí, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn, ó máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí, ó máa lẹ́yìn o, kábíyèsí. Because you can't be behaving, Ashley cannot be speaking King James English up and down. And they will be saying all this about her, she can't defend herself. Orin wo ló tún lọ kọ? If it is only song and she didn't respond, I will be very upset. Kábíyèsí, if she can't respond, please you speak in Yoruba or normal English and come and tell us what happened gangan náà. Kí ló happen gangan náà ní palace tó fi di pé did they poison Queen Naomi tòótọ́? Ah, no wonder tọmọ yẹn fi gbé báàgì ẹ̀ tó fi sá lọ. They even said that they jazzed her. Kò mọ̀gbà tó ń ṣe gbogbo nǹkan tó. Listen to that woman no. Ẹ jẹ́ a gbọ́ o. That woman na him talk am o. Ó yá, sọ̀rọ̀ sókè.
Wà ń bẹ̀ yẹn, ohun tá à ń wí ìkọlà máa máa wí. Gbogbo ẹ̀yin èèyàn aláburú yìí náà lè máa wá sọ, ẹ̀yin èèyàn aláburú tẹ̀ ń fẹnu sọ tí ara yín bàjẹ́bàjẹ́ yìí lè máa sọ pé kí ló lọ ṣe èèpo bá ti kúrò ń bẹ̀. Ọ̀sìn aṣí nìyẹn kọ́ ló ń bá mi foríjì kó fọ̀rùn kẹ̀ nígbà tẹ́ bá débi tó lápẹẹrẹ tán, nítorí pé pásítọ̀ ni ó ṣe máa kúrò lé ọkọ pásítọ̀ ni. Ó yá, ẹ ti gbàgbé báyìí nísìnyí o, ẹ rántí ẹ mọ̀, ẹ rántí mọ́ o. Naomi kúrò ń bẹ̀ nítorí àlàáfíà àti ẹ̀mí ẹ̀, fún ọmọ ẹ̀ àti fún rẹ̀ àti fún iṣẹ́ tí Olúwa rán kó lè jẹ́ lájẹpé. Olúwa máa gbé ẹ dé ibì kan tó bá dẹ̀ ti fẹ́ dóòlà, tó bá ti rí pé ìkọsẹ̀ ìpalára wà, á tún yẹ ara ẹ kúrò ń bẹ̀. Ẹ má gbàgbé, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ movie yìí ní palace ni. Thank you so much, Taofeek. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ movie yìí ni o. Yéé, movie tá a lè wò tán, ìran yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí pé ṣe rí bàbá mi ò nìyẹn. Ẹ jọ, bàbá yẹn ń ta ohun tọ́lọ́run fún un, ó ń ta ohun tí Ọlọ́run fún steady steady, ó dẹ̀ ń gé ní ẹ̀ bàjẹ́ bàjẹ́. Oh yes, ìwọ tó wọ ẹ bá pé tó dára ẹ lójú.
Are you feeling it?
I'm here o, I'm sellable, sellable lọmọ ọmọ tó sellable, ọmọ tó.
My darling Koforo Alaomio, ọ̀rọ̀ náà yé, ọ̀rọ̀ náà yé mi, because she claims that she, you know, this woman said Ashley brought out a blogger for Naomi too. You know, before she paid blogger against Naomi. Okay, SMC, because I heard that cursing somebody Arewa. Is that the SMC that is called Arewa? Because I heard that saying, swearing on one Arewa.
SMC is for Kabiyesi and Ashley. They said Naomi has been asking people to beg Kabiyesi. Me, I don't know. All this story. Don't scatter the ground more. That's not what... Anyway, the person that messaged me, I believe that person is for Naomi. Because the person now, the story this woman is saying is similar to the story. In fact, no difference. My own part is that who is lying? Who is saying the truth? There must be one person that is saying the truth. The others are equally, they are then lying. Who is lying? Was Naomi truly poisoned? Did Ashley, all what they are saying about her, and I learned, they wrote, they sent to me about her, is it true? I didn't come out to talk about it because I don't know how far it is true. It may be true. If I go and talk about it and it's not true, I will not be able to sleep at night. That's why. But when I heard somebody talking about it, it's scary. So if it is true, Ashley should please go and do something about it. How will she even do something? If it is true, I don't want all those King James English, please. I don't want all those, that comment, that go it. I don't want it. Please, settle it and be truthful. If it is jazz you want to do, go and remove the jazz away. Let Naomi's head come down to normal. Let her pack back. Let her come and occupy her seat. As they are accusing you now. I don't want all this, eat that comment, eat that go it. Please. Go and beg God for God forgiveness. You understand? But if it's a lie, please make sure you say it too. For posterity's sake. Because it will be unfair if they are lying on you, that you know nothing. And the king too. Kábíyèsí, this is what I don't like about you. Kábíyèsí, kádé pẹ́ lórí sà, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí rùkẹ̀rẹ̀ kó máa dún gbáńgbá lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, this is what I don't like about you. They can't be rubbishing and be lying or regarding your queens. And you will not do the normal. Ní ṣe normal. If this thing they are saying about Ashley is a lie, Kábíyèsí, ẹ ṣe normal. Ẹ pe conference, ẹ pe apá kìíní. If they are fighting, because your palace cannot be coming out with different bloggers and be scattering our head and be lying to us, then people will be hating Ashley. Truly, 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 oh, out of all your queens, at the ex, oh, exes, oh, Naomi has the largest fan. In fact, I think Ashley has the lowest fans. But Naomi, no, maybe Miriam has the lowest fans. Ashley still has fans more than Miriam. You understand? But Naomi has the largest fans. But that should not be the reason why people should hate Ashley. If Ashley has no hand, all these stories they are saying to us, if it is a lie. You understand? Kábíyèsí, try and address it. They can't continue like this. It's not good. Ashley, please forget English. Oh, let me speak Yoruba. Wo, Queen, nǹkan tá à ń bá yín sọ, I won't use O for you. I'll use A. It doesn't matter. Tọ́lọ́run bá ti gbé ọmọdé sípò àgbà, àgbà ni fún wa. Nǹkan tá à ń bá yín sọ, please, ẹ tẹ́tí sílẹ̀ ní wípé tó bá pé irọ́ ni ọ̀rọ̀ yìí that they are saying and speculating about you, yeah, try and address it. Not lówe lówe kankan. Let the truth be told. Maybe it's that when Ashley, I am thinking for you that, yeah, you had your mind that you want to be with the king. Did you at any time jazz Naomi to leave the palace? Because they are saying that you didn't have any problem with her when she was in palace. Contrary to what we heard, which is a good one. But they said you have a hand, you use style to push her out because you had the intention now that you wanted to marry, you like her seat as Yeyeluwa. Then after she left, you were not planning wedding. I've always said it, it's only liars that will say that polygamy is good. Ọgbà wèrè, mad people, àwọn asínwín.
Ni polygamy. I come from one. I don't like the pretense. The kids can be friends, but the mothers that are doing friends, it's all fake. It's all what? Fake. In fact, when the time comes, if the mothers fight is too much, the children will join, they will fight each other too. That is how it works. It's commotion, full house of commotion. There's nothing good about it. But you have chosen to be there. That is Ashley. It is okay to be sincere that you didn't tell Naomi that you want to marry the king. Why not? It's okay you didn't tell her. It's hard that didn't face reality that you people are rivals. How can somebody knocking the king be your friend? You chose to be her friend. She can't be truly your friend from the bottom of her heart, because that is what they call orogun, rivalry. So you were using your true mind as a small girl to be doing friend with your orogun. She can never use her true mind. She was using, look, she probably be looking for your downfall. It is only normal. Ẹ jẹ́ a má tanra wa. But my question is, when she eventually married the king and she didn't tell you, why the enmity from Naomi too? You understand? If there's no jazz, so except what this woman is saying is true, that what Ashley did is that she and Kabiyesi, they are into awo. Let us listen to her. Mi ìfẹ́ máa fọ̀rọ̀ sí woman yìí lẹ́nu. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ woman yìí.
Mẹ́rin jọjọ tó fúnlẹ́ńjọ. Ẹ ráyé obìnrin, ẹ rí ibi tá a bọ́rọ̀ ayé ara wa dé. Níbi olè, ojú kòkòrò, ojú kòkúrò. Nǹkan ní nǹkan ló wù yín tí yín kì í tẹ́ yín lọ́rùn. Ọ̀pọ̀ nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lólórí yẹn lẹ ní ibùjókòó ti yín o. Ṣùgbọ́n ẹ ṣàfẹ́ wo ohun tó
Please, who has Ibujoko? We heard that Miriam was once married, but Kabiyesi didn't tell us. Can she tell us the person that has a seat there? Nobody. Ashley never had a seat. Aboni Ibujoko, she only had a child. We heard she has a daughter. Hey, Ronke too, I didn't hear that she was ever married. The one that is older than the king. Miriam, we heard, no. Who has Ibujoko there? Elizabeth, no. We only heard all of them born, born, born. They born pikin, no. Ah, gbọ́ pé wọ́n ní Miriam, we didn't hear if it is true. You know, how can you? The problem is that everybody always hiding. Camilla, she was in a marriage when King Charles, the king there, and her, King was married to Diana. Camilla was married to her husband. The two of them were having Cherry doggy style. Camilla àti, and they were both married. Why the hiding it? If Miriam was once married, if Ronke was, they should tell us gbogbo bó ṣe wá ń jọ wá lójú. All these things that they are saying to us, á máa jọ wá lójú, àwa máa máa kà bí news. Ẹ̀rí bá ṣe ń gbé bẹ́ẹ̀ ní gbagba ọtí. Now she's saying it. We don't know if it's true. Kábíyèsí should have told us that, second hand ni mo mú o. Mi ò mú wọn tí a rọba o. Kànákaṣí Naomi nìkan ni mo mú tí a rọba. Kò sí nǹkan tó burú nú ẹ̀. Èèyàn kan ṣáà ló. Is somebody that we marry second hand now? Abi don't we buy second hand car? Is it all of us that buy tear rubber car? So when it happened like that, that Kábíyèsí now married a second hand, we don't know. Camilla, the king on the throne today in Kingdom, United Kingdom. He and Camilla, they were doing like this. And Prince, the queen, the wife, Princess Diana, she knew. Do you know that the husband to Camilla, ṣe fẹ́ gbọ́, ẹ ṣe ẹgbẹ́ tí yín wá. Ó mẹ́mí ara ẹ̀ nínà. Ẹ gbọ́. How can you see king, your wife, ó lọ ń ṣe ṣìnà, was doing ṣìnà with ọmọ Queen Elizabeth, that is King Charles now. Ó para ẹ̀ ní. Ẹ lọ wá sórí ẹ̀. Camilla, ẹjọ́ ń bẹ lọ́rùn àárọ̀ dákẹ́jẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àárọ̀, ẹ máa wòran tí yín. Nǹkan ṣẹlẹ̀ o. So what has our king done? Ṣé ọkọ àwọn tá à ń sọ ẹ, did they take their life? King Charles, ìyàwó ọkọ Camilla, ó mẹ́mí ara ẹ̀.
Ọkọ ẹ̀ Yamutu. Ah, did they do anything? Bó ṣe bo ẹjọ́ yẹn mọ́lẹ̀ ní United Kingdom ni. Kí láyé ò rí rí? What haven't we heard? What haven't we seen? Say the truth and let devil be ashamed. You understand? All these things that we are carrying, telling gbagba ọtí that this woman is giving us now, tó wá ń jọ wá lójú yìí, we will know and say her so say something else. Now she's saying it ó ń jọ èmi lójú, tó jọ èmi lójú. It's like new gist to me. Who among them was once married and now the king? You understand? They are now snatching the king from Naomi. That's what she's saying. She even said Naomi, Ashley was in London with King, which is true. Why didn't she marry the king that time? You understand? And you know, when Ashley was with the king that time in London, Ashley, you know very well that the king was married in London. So, Ashley, you too, you pẹ́ jù, owó náà, ká má parọ́. You should have, you understand? Let's forget Naomi now. Why didn't you, why it since ọdún gbọ̀ngàn, why didn't you two kúkú ṣe ìyàwó kejì tipẹ́tipẹ́? Why were you following to take care of Adeola? Láti kékeré ọmọ ara ẹ̀, ìwọ náà ti ń ṣe second woman, second woman. What did ẹni kábíyèsí o? I don't know what kábíyèsí put on his body that all these girls, they really like him like that. Although our king is the most handsome king in the whole of Nigeria, Africa. But nevertheless, you understand? I'm wondering who she's referring to that they all of them have their husband before. Ta nínú wọn ló ti lọ́kọ? Ẹ báyé jẹ́ jù, ta lẹ ti lọ́kọ nù yín that you still went to go and be dragging willy willy. Kábíyèsí o, ọ̀rọ̀ yẹn pọ̀ jù. That you still went and started be dragging the king with Naomi. Torí a lè máa lo irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn fún kábíyèsí. Àwọn willy mọ̀ àwọn ọkùnrin tí ò lórúkọ la lè máa lò yẹn fún. But kábíyèsí o, you understand? So Camilla ṣe Camilla and King Charles, àwọn ṣáà ló wà pọ̀ bẹ́ẹ̀, ṣáà rí wọn pa ni. Ọlọ́run nìkan ló lè bá wa dẹ́jọ́ yẹn. Yàpò at the gate of heaven, wàláì kò sí wo Camilla kò mi ò rí Ọlọ́run o, but ó ń lọ sí ẹ̀fàyà. Ọlọ́run dáríjì mi, God forgive me, kábíyèsí God. Nǹkan tó ṣe yẹn, èèyàn méjì ni Camilla pa sáyé, in fact mẹ́ta. Camilla ó bayé jẹ́. Camilla, ọ̀rọ̀ tá à ń sọ yìí, àwa ò lè jọ́ọ̀jì ọ̀rọ̀ yẹn, ààrẹ gbòógì àlágbára ọba adákẹ́dájọ́ agbára ló máa dájọ́ Camilla. Oh. Let me be going. Let me be going. Let's listen to them. It's God in heaven that will judge Camilla. That will judge Camilla. That she's among the people that took the life of Diana. She's the one that scattered Diana's marriage. You don't know. Oh, even her husband. Ó sunkún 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 máa yẹn para ẹ̀ ni. Kò rírú ẹ̀ rí. They were ó report, ó ṣe gbogbo. They told him to shut up. Ó para ẹ̀, ó fi ilé ayé lẹ̀ fún wọn. Ìyàwó ọkọ Camilla. Ọ̀rọ̀ wà níkùn wa. Ẹ jẹ́ àṣà rárá, ẹ jẹ́ àmọ́ business wa, ẹ jẹ́ àrárá máa ṣe. Ọ̀rọ̀ wà. Ó yá, sọ̀rọ̀ sókè.
Wà ń tà. Ọlọ́run ó jẹ́ ọ́. Ẹ jẹ́ sọ fact fún yín. Olórí Ashley ó mọṣẹ́ tó ṣe. Ó mọ ibi tó bá ṣẹ́dé lórí ọ̀rọ̀ Queen Naomi. Bí woman máa ṣe ń gbé tasọ̀kò sílé pé àfi dandan ọgbọ̀n òun máa gba position ẹ̀ ni, òun máa gba ẹ̀wà rọ́lọ́run. Ọlọ́dẹ méjì tán lọ́nú igbó, tán lọ dẹdẹ, tán tún wá tán tún finú kan náà. Prince Rasheed, thank you so much, thank you bàbá mi. Ọlọ́dẹ méjì tó lọ oko tí wọn ò finú kan náà bára wọn rìnrìn àjò. Ìsà òkété kan ṣọ́nà ni wọ́n jọ ń dẹ o. Bó bá máa tú lọ́hùn òun á mú. Wọ́n jọ ń dẹra wọn. Ara ló fòkọ́ pé ẹ̀gbọ́n náà. Ó dàbí.
Pé mi máa kọ́kọ́ mú kínní, bó bá gba bí iyọ̀ màá ya sáré mu, màá ní kò tún jáde. Tọ̀hún náà tí bó bá gba bí iyọ̀ màá ya sáré mu màá. Ìgbẹ̀yìn gbẹ̀yìn, òkété mà bóró ojú ọdẹ mà dá. Kò máa já mẹ́nì kankan lọ́wọ́ nù wọn. OLORI Ashley, kòtò tó gbẹ́ ìwọ ló jìn sí.